Jẹ́ ààrẹ fún gbogbo ẹgbẹ́ òṣèré Association of Nigeria Theatre Practitioners. Ẹ ṣé o, gbogbo àwọn sympathizers wa, abánikẹ́dùn lórí wàhálà àti Ìjẹ̀ṣà tó ṣẹlẹ̀ yìí. Ẹ ṣé, ayọ̀ láfi gbalagbára Ọlọ́run. Mo ń fi àsìkò yìí bẹ̀ Princess kó jọ, kó dákun, kó temper justice with mercy now, torí it's getting out of hand báyìí. Ó ti ń lágbára gan. Bí àyálò èdè Èkìtì wọn ní ó lágbára yéye, àbí pé ó yéye lágbára náà, ààrẹ náà ní ó lágbára gan o. Kó jọ, kó wo ìbẹ̀rẹ̀ òun àti Bàbá Ìjẹ̀ṣà, kó má jẹ́ kí ìjà yìí kó tún wá dà nǹkan mi lẹ̀. Ẹnìkan pè mí, yàtọ̀ sáà tó ń pè mí káàkiri káàkiri ilẹ̀ Haúsá ní nǹkan kan, ní London, ní gbogbo Amẹ́ríkà ní. Ẹnìkan wá pè mí lóru àná, mo ti fẹ́ sùn, I'm about to sleep, ló pè mí, ló ní, "Bàbá Ìjẹ̀ṣà, ẹ tí ẹ dá case rẹ̀ ní bàbá ẹlẹ́ṣọ̀." Mo ní, "À, ebi wọ́n ní ẹ̀yin ní ààrẹ ẹgbẹ́ ANTP, ẹ ṣé kìí sọmọ ẹgbẹ́ yín ni?" Mo dákẹ́, mi fèsì. Ẹ dáhùn ní mi dáhùn. Ó wá ní ẹjẹ ṣàṣírí díẹ̀ fún yín. Ó jọmọ ẹgbẹ́ yín, kò jọmọ ẹgbẹ́ yín, iṣẹ́ kíní ṣe? Mo lóṣèré ni. Ẹni ẹ bẹ́ẹ̀ bá di náà gẹ́gẹ́ bí òṣèré, máa fi clip òbí tẹ́yìn rẹ̀ jọ ṣiṣẹ́ papọ̀, máa fi hàn bí mẹ́rin. Ẹ gbàgbé lórí ọ̀rọ̀ ẹgbẹ́, ẹ yọ èèyàn yín nínú ìṣòro náà. Yorùbá náà ti sọ pé ọ̀gẹ̀dẹ̀ dúdú òyàkùsán, ọmọ burúkú òyàlùpa. Àyálò èdè Yorùbá náà lọ tún ní àkọ́kọ́ ilé ẹ̀kọ́lọ́kọ́lọ́ náà ká tó wá máa sọ pé wà àkùkọ ibi tó kọ yìí ò dáa, ibi tó ti ń kọ yìí ò dáa. Ẹ jọ̀ọ́, Princess, ẹ dákun, ẹ fi ojú àánú wo Ìjẹ̀ṣà. Àdúgbò àwọn èèyàn tí wọ́n bá jẹ́ alátagbà nínú ẹ̀rọ yìí, ẹ rántí pé òṣèré lẹ́yìn náà, òṣèré lẹ́yìn náà. Òní la sì rí, Ọlọ́run ló mọ̀lá gbogbo wa. Àdánwò tí ó jù gbàgbọ́ gbogbo Ọlọ́run ní fi kàn wá. Mo bẹ̀ àwọn òbí ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí, ojú òótọ́ o, kò jó òótọ́ o, wọn ò gbọ́dọ̀ máa pè yàn lólè kó tó máa gbẹ́mọ ẹran jó. Ọlọ́run nìkan ló máa ń téèyàn mọ̀, àmọ́ káwọn náà má bínú, kí wọ́n fọwọ́nú. Ọlọ́run jẹ́ wọ́n jèrè ọmọ náà lágbára Ọlọ́run. Wọ́n bẹ kọmíṣánná wa ọlọ́pàá, àwa state commissioner of police lẹ́kọ̀ọ́ bí, kí wọ́n jọ káwọn náà kí wọ́n ṣe fínífíní, kí wọ́n ṣe fíntó ọ̀rọ̀ yìí dáadáa, kí wọ́n wo ibi tó kù sí àti ibi tí ó kù sí, kí wọ́n dẹ̀ bá fẹ́ àsìkò ibẹ̀ bàbá wa Sanwó-Olú, nítorí pé ara kan náà ìjọ ni wá. Òṣèré níjẹ̀ṣà, òṣèré lèmi náà. Àwọn òṣèré náà lẹ́dẹ̀ ń gba campaign táwa náà ń dúró tì í, tá ń gbárùkù tì í. Ó dé bólúgbọ́n tiwa náà rèé o, ẹ̀sánú wa o. Ó dé bá kò í sí o láti ní orúkọ nínú iṣẹ́ téèyàn ń ṣe, kò í sí o. Ṣe rí báyìí bó ṣe rí? Ẹ wá wo àti bàjẹ́ rẹ̀ bó ṣe rí. Ó wá dàbí Ọlọ́run, nǹkan tó lágbára ni o. Princess, mò ń bẹ̀ yín, èmi bẹ̀ yín ni o. Mo dẹ̀ ń bẹ gómìnà wa, gbogbo àwọn tí wọ́n bá ti gbọ́ tí wọ́n ti sọ̀rọ̀ tó bá wọn wí bí ìsọkúsọ kankan, kan fi yèdè nú, torí olórí ni wọ́n. Olórí máa gbà ní, olórí ni wọ́n, olórí ni wọ́n. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, wọn ò ní fìjọ ìbànújẹ́ kúrò lórí oyè. Kí á kojú bọ̀ ọ̀rọ̀ náà, kí á ṣàánú wa, kí á ṣàánú wa, kí á ṣàánú wa. Kí n tó sọ tí mo sọ yìí gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́, mo pe àwọn ọ̀gá wa káàkiri, especially chairman board of trustee wa, ọ̀gá ẹ̀dọ́ onílé ọlá, pé ọ̀rọ̀ báyìí báyìí máa ń ṣẹlẹ̀. Wọ́n ní kí n dá sí, kí n dá sí, pé ọmọ ẹni burúburú ká lè fẹ́ kópa. Àwa ń bẹ̀ yín lórúkọ gbogbo òṣèré Nàìjíríà pátápátá, ẹ dákun, ẹni tọrọ ìbá kẹ́ gbẹngbẹngbẹ jù, ẹ ṣàforíjì fún wọn. Ìjẹ̀ṣà, ẹ ṣàforíjì fún wọn, ẹ ṣàforíjì fún Ìjẹ̀ṣà. À ń bẹ̀ yín lórúkọ lọ́ọ̀ni. Mo kí deputy commissioner of police tí mo bá nígbà tí níjọ́ tí mo lọ, àti madam tí case Ìjẹ̀ṣà náà wà. Ẹ ṣé o. Bí wọ́n ṣe sọ̀rọ̀, bí wọ́n ṣe ṣe ń gbà náà, ó jẹ́ kó yé mi pé ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ọgbà ìfẹ́ àárín ọlọ́pàá àtàwọn aráàlú, Ọlọ́run tó jẹ́ kó tó gbòòrò jù báyìí lọ. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú wa o, ẹ dákun. Lórí báyẹn ju kíní kan sí mi pé bí Ìjẹ̀ṣà bá lọ kó àbí òun tí àti ẹni tó kú police station rí o. Wọ́n ní tí Ìjẹ̀ṣà bá lọ kú, mi ò rókú sí. Ọlọ́run ní jẹ́ kó kú o, Ọlọ́run ní jẹ́ kó kú o. Gbogbo òní kú báyìí, á dàgbà ní fọjọ́ lọ́jọ́ lọ. Ó ní kí ni àwọn eléré ó máa sọ náà? Àbí kí ìṣe eléré ni Princess yẹn náà ni? Kí làá mọ̀ wí náà? Ah, Princess, ẹ̀yin ni mo bẹ̀ jù. Ẹ dákun, ọ̀rọ̀ yìí ò ní dàrú. Ẹ ṣé.
Live here forever. I plan to buy something bigger and better than this. So if you want to buy my house, I'm ready to sell. Just come to Megamon and say you want to buy Abojo's house. They will ask you all the necessary questions. Once they see you have the right money, you understand? Then they will call me up. My lawyer will go to them. We will sell to you. In fact, if you want to buy everything in my house, safe. If you don't want me to move with anything, I will sell it to you. You understand? It's not a problem. Ṣe orí yín ṣe understand? Ṣe ń get here?
Ẹ̀yin tẹ́ get, yeah. You understand? And trust me, all you fake ass people doing coming on my page and writing rubbish, I'm not a plugger. You write rubbish on my page, I block you. I don't want to know you. You write rubbish on my page, someone comes, you smile on that. Àti wọ́n tó smile àti wọ́n tó kọ́ àgbé blocking fún yín. Mo ràn yín iṣẹ́. Are you getting me? Are you following me? Yeah? And yeah, Brother Shaggy, I'm a fair person. Tí bá lọ sínú òrùn, tí bá lọ yaṣẹ́, you understand? Color mi máa change for the meantime. So as you are, go and stand under the sun, run under the sun, act under the sun, and see what will happen to your skin tone at that point in time. Hello, mo fresh ju mumsy yín lọ gan ni. Àwọn mumsy yín púpọ̀ ò lè dúró síbi tí bá dúró sí o. Ṣe understand nǹkan tí mi sọ? Àwọn girlfriend yín gan ò lè dúró. Tí bá túlẹ̀ gan, àwọn gan ò ní lè dúró, wọ́n máa sá lọ ni. Wọ́n kó skin mi jẹ bí Indomie. Ọmọ ọmọ fresh, ó má dín gidi gan. Ó ti yé. So all that one that you people are coming on my page, all you child molesters, pedophile, rapists coming under my page and writing rubbish, I don't even want you on my page as a fan. You understand? I don't even want. If you're in support of what that guy did, I don't even want you to follow me, please. It's better you do yourself a favor and follow me, block me, because I will block you. You get what I'm saying? I ain't backing down. That matter is still going to court. It's already there, safe. Are you understanding me? So, all of you coming on my page saying rubbish, one thing, one thing, you understand? I ain't moved by it. Oh, yeah, you eh? I ain't moved. We no concern me, kò rán mi. What we wanted is what has happened. That matter must not be swept under the carpet. You understand? So, and it's already been, it's going through the normal process. So you come on my page, you say a whole lot of rubbish. Omo, you're talking to yourself. Màá gbé blocking fún ẹni straight. Màá sentence ẹ lọ sí Instagram prison. Mi ò ráyè. All right. So I just need to come and clear the air for those of you who are a bit confused. You understand? So that's what's up. All right, guys. God bless you and have fun. And for those of you who get sense, you understand? God bless you. You guys should be careful, oh, especially mothers, fathers, responsible ones. Your children, be careful. Social media should already tell you the amount of pedophiles and child molesters that we have in this our society. Be careful. Watch over your children very well. Talk to them. You understand? Because it starts from your home. Oh, all those people that come around you that claim to be auntie, brother, sister. It's not only men that molest, so women too, they do it. So you better start checking your children, because ó kan ẹlòmíì, kò kàn ẹ́ sìn, ọjọ́ tó bá máa kàn ẹ́, á kàn ẹ́ gidi ni o. You understand? So this is the time for you to, you understand, be more, how will I put it, more engaging with your children. Ask them questions, protect them, because this Nigeria, with all this rubbish going on, trust me, you have to be careful with your kids. All right, I gotta go make some cool money. Yeah, so like I said, if you want my house, get to Megamon. Just tell them you want to buy my house. And trust me, if you got the cool cash to do that, I'll sell to you. I'll make money off you. I'm a businesswoman. I love you guys.